My ATM was consumed by the machine.
What do you need, young man?
Oh, okay, I was wondering if you could just help a brother out with like 30K, just to sort myself.
With what?
Spend the time.
30,000. For what?
Just to sort myself out.
O ṣá òun tọrọ owó lọ́rọ̀ kan.
No, that's not the case. Trying to help a brother out doesn't mean you should embarrass me. I'm a classic man. I mean, I stay on the island. I came to do stuff on the mainland here and I got stranded.
Orí ẹ yí, èmi gan ti máa rí 15 lọ́wọ́ ẹ̀ jọ oníṣòrí burúkú.
Ẹ̀gbọ́n, mo rò pé lé ni. Àṣẹ lé.
Wọ́n kò lé ẹ bá ṣe gbá ẹ̀ lẹ́kọ̀ọ́ lélẹ̀ orí yìí ti yí èmi gan ní 15.
Rárá, ẹ̀gbọ́n.
Owó sọ I'm a classic èmi gan bàbá ẹ̀ I'm a classic man too. You think why do you think I'm here?
Ok, ẹ̀gbọ́n, ẹ fún mi 5. Ẹ̀gbọ́n, 5K.
Ìwọ gan fún mi 12 kájọ máa ná. Kí ló ṣe ilé kò yìí?
Ẹ̀gbọ́n.
You people use too much agbárí in this Lagos.
Bàbá kò dá ṣàgbárí o, mo kàn need help ni o, favour ni mo need.
No, kí wá ni? Mercy of God ni. Èmi gan bóyá tó máa fún mi lówó ẹ máa pa wọ sútù ẹ máa tọrọ wèrè kiri.
Bàbá kò dẹ́.
Yọmi èdè 500.